Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ní gbogbo kò sọ fẹ́ kàfílà o, ọ̀nàrẹ́bù yìí o, kàfílà o. Ọ̀nàrẹ́bù yìí o, ọ̀nàrẹ́bù yìí o, kàfílà o. Yìí o, kàfílà, ọ̀nàrẹ́bù yìí o, kàfílà. Kàfílà tó o, kàfílà tó o, ọba àlàbò yìí o. Ọba àlàbò yìí o. Súlẹ̀ ọ̀nà akẹ́kẹ́, ànábì súlẹ̀ jẹ̀bi, àbúrò àlàbí máa sún àjíwọ́lá. Súlẹ̀ ìyá ti kú máa sún àjíwọ́lá nílé mú, òdèdè súlẹ̀ ẹ̀ ṣe àjàbí o. Wọ́n wà lórí olórí ìbùkún láti Mẹ́ríà. Olórí Fọláṣadé Ayọ̀dúnṣolú. Olórí kì í fi àláyọ̀ àyàtọ̀ bá jẹ́rù. Olórí Adétòkùnbọ̀ ní àyàtọ̀ bá jẹ́rù. Olórí tó kún payọ̀ kò kí èkì yẹ. Olórí Fọláṣadé Arẹ́rẹ́bí. Gbogbo ìdílé kú àdúró etí inú. Èmi là ń jẹjẹ first anniversary kábíyèsí olówó ọba ẹlẹ́bọ̀ lówó ẹlẹ́bọ̀ tíù. Fọláṣadé oníṣòlú àyàbá lóògùn dòdò. Ìṣòlú ìṣòlú àjọjẹ. Adẹ́pẹ́ lórí ọ̀pá bàtà sí bẹ́ẹ̀ sọ. Gbogbo ẹ̀yin ojú ọba òkè. Olórí títí àlá títí lọ́la. Ayàtọ̀ bá tẹ̀lú mọ́ kí ẹ kí iye ọ̀ká lè lòdì títí. Olórí ọba dé tó kún bọ̀ ní oṣù ọmọ bá yá bá. Tiẹ̀ ní púpọ̀ lọ́dọ̀ tèmi. Wọ́n kan náà ọmọ ọba nìyẹn ọba tó sùn lẹ́kọ̀ọ́. Ó tún wá jáde ọba tẹ̀rù mọ́ kí ẹ kí iye àyàwó ìjálẹ̀ tó fi gbàgbé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.